Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níjẹrin àbíjarùn.
Tó ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí, nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí, ibẹ̀ lẹ ti máa gbọ́ àwọn àṣírí nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́nu Lizzy Anjorin. Ẹ̀yin èèyàn wa, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. Ǹjẹ́ ẹ ti ṣetán láti gbọ́ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí?
Àwọn ìlú kan wá sọ̀rọ̀, ọ̀rọ̀ táwọn ìlú yẹn sọ. Then Gistlover, mo fẹ́ fàsìkò yìí bẹ́ẹ̀, o ti ṣe fólúgbọ́n, o ti ṣe fárẹ̀ṣà. Ọjọ́ tó bá ti fẹ́ báyé Nàìjíríà jẹ́, tó fẹ́ kó wọn lọ jagun ní other country, má máa dárúkọ Nàìjíríà, máa dárúkọ ìdílé ẹ̀. Má máa sọ wípé Nàìjíríà versus ìlú kan. Jọ tó ìwọ ò ládírẹ́sì, àwọn ládírẹ́sì. Mo fẹ́ bẹ́ẹ̀ ni, jọ. Ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ níjẹrin ìjarun. Ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ, ó tèkọ́ lọ́gbọ́n láti lè mọ nǹkan tárábìnrin yẹn sọ. A lot of people ń wo wípé kí ló dé tí àwọn ìjọba tí wọn ò ṣe mú Gistlover. Nǹkan tí ò yé yín ni wípé ó ní nǹkan kan tó máa ń pè ní èròjà nílé ayé. Ó ní nǹkan kan tó máa ń pè ní èròjà. Irú èmi sì, mò ń talé, mò ń talẹ̀, mò ń taṣọ, mò ń ta gold. Everything tó bá rí ní around mi, ó gbọ́dọ̀ wà in the positive side, torí pé tó bá wà ní negative side, o ò lè bá mi rajà. Pé àwọn fẹ́ ṣe election nílùú àwọn, pé kó má distract àwọn. Ìjẹ́ mọ̀ pé lady tó sọ̀rọ̀ yẹn, nǹkan tí Nàìjíríà nídìí ni wípé a nídìí irú lady yẹn 10 péré ní Nàìjíríà. Ẹ mọ̀ pé nǹkan tí Gistlover ń ṣe, ewu jù tó sọ̀pá ni, àníkún ẹran ní fọlọ́dẹ. Gbogbo àwọn tá a dìbò fún, ṣe rí ọjọ́ tá bá rí, kò sí ìjọba kankan. Ẹ̀yin gan tẹ́ ń wò mí, tẹ́ bá dé gọ́ọ̀mẹ̀ntì lénìí, tẹ́ bá di gọ́ọ̀mẹ̀ntì lénìí, you would want Gistlover. Ẹ mọṣẹ́ tí Gistlover ń ṣe ni, ẹ mọṣẹ́ tí Gistlover ń ṣe. Ok, látijọ́ tí Gistlover tó ti ń bully, ọjọ́ wo ni ìran Yorùbá àbí ìran ọ̀dọ́ ni wọ́n rántí béèrè bí wọ́n ṣe náwó agriculture tí ìjọba kó jáde? Ẹ get me? Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ rí pé mo sọ̀rọ̀ ẹni bá bí ìjarun àbíjẹfà, lady yẹn wá sọ̀rọ̀ níbi ìjẹrin wípé àwọn tọkọtìyàwó yẹn o, kọ́ má fún àwọn ní distraction. Ó dijọ́ tẹ́ ẹ bá mọ implication ìwà Gistlover, ẹ ẹ̀ dẹ̀ lè mọ̀, but in the next 10 years, ó máa yé eyín, torí wípé aṣọ ò ní bọ́mọ yẹ mọ́ ní time yẹn, ọmọ yẹ máa ti rìn òwò ọjà.